أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، من همزه ونفخه ونفثه. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله والصلاة والسلام على رسول الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه، وبعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. ليتي يدوقف الله الشيء صلاة فún النبي محمد صلى الله عليه وسلم. Ládàá salátuna lọ́nba mú bá wọn ará lé ànábì àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n bá ń tẹ̀lé lánàá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Eléyìí ni láti rọra sọ̀rọ̀ àbí ká pàkíyèsí lórí àwọn àáfàá méjì kan tí wọ́n ń jà, tí wọ́n ń bára wọn jà nínú ilẹ̀ Yorùbá wa yìí, pàtàkì jùlọ fi hadhihi al-ayyam al-mubarakat min ayyam shahr Ramadan, wala siyama fi al-ashr al-awakhir, pàtàkì jùlọ nínú last 10 days of Ramadan. Ọ̀rọ̀ yẹn ló wá di táwọn èèyàn wá ń gbé káàkiri. Tó min husni Islam al-mar'i tarkuhu ma la ya'ni. Inú tí ń júwe pé èèyàn ṣe Ìsìlámù rẹ̀ dáadáa, òní tarkuhu ma la ya'ni, ó ní pé tí ò bá ti kàn yàn pé yóò pàtì. Ọ̀rọ̀ ìjà tí wọ́n ń jà ń aláì kò kàn wá, òun sì ni ò ní jẹ́ ká dá sí, òun sì ní ẹni já wo bó ni wọ́n ti yanjú ẹ̀, Ọlọ́run bá wọn yanjú ẹ̀. Àmọ́ èwo ló kàn wá ń bẹ̀ ni pé ibi wọn ti ń rojọ́ ara wọn, àwọn ẹjọ́ tá a wá ń gbọ́ yìí, ẹjọ́ yìí wá jẹ́ ẹjọ́ tí ń panilẹ́kún, ó jẹ́ ẹjọ́ tí ń ba nínú jẹ́, ó jẹ́ ẹjọ́ tí ń ṣe nílé mọ̀ pé àá nínú Ìsìlámù wa yìí náà tó yẹ ká tún máa gbọ́rú eléyìí, tó yẹ ká tún máa ríru eléyìí. Ọlọ́run ṣàánú wa, yóò là wá ń bẹ̀. Àfáà kan ó rojọ́ àfáà kejì rẹ̀ tẹ́jọ́ ń bára wọn jà yìí, àbí tá a ní àfáà tó rẹ́ káfáà kejì ní òun ò bá yín jà o, àfáà kejì ní kódà òun ń ṣàdúrà fún yín ni o, torí tóun bá ilé bá yín jà ẹ́ filẹ̀. Ṣùkà má wulẹ̀ sọ pé wọ́n ń bára wọn jà mọ́, bí a ká lè correct rẹ̀ pé àfáà kan tí ń bá àfáà kejì jà, kí ní ń bá jà lé lórí àwọn ò mọ̀, kò sì sí tí ò lè fà á. Èèyàn lè máa jowú èèyàn gbà míì pé á ọkùnrin yìí máa ti fẹ́ kí gbogbo ayé ti fẹ́ gbà fún, àmọ́ bóyá yóò ní, àmọ́ bóyá kankan bẹ ní kọ̀rọ̀ táwọn ò mọ̀, àmọ́ yìí wọ̀n kan wá. Tọ́ ibi wá kan wá ni pé àfáà tí wọ́n ń bá àfáà kejì jà yìí, tí ń rojọ́ àfáà kejì fáyé yìí, níbi tí wọ́n ń rojọ́, àwọn ẹjọ́ kan wá jáde, ẹjọ́ ní wá di pé ha, ewu máa ń bẹ lórí irú ẹjọ́ báyìí tẹ́ ń rò ní public ní gbangba yìí. Public ibi tẹ́ ẹ̀ mọ́ tí ń rò yìí, àwọn aláṣìṣe máa ń bẹ ńbẹ̀, àwọn ọ̀tá Ìsìláàmù máa ń bẹ ńbẹ̀. Àwọn ẹjọ́ tẹ́ ń rò yìí, tó bá mọ̀ di ọ̀la, wọ́n mọ̀ tún padà ló against àwa mùsùlùmí. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ má wo tara yín nìkan mọ́, ẹ wo tàwọn àlùmọ̀ yìí, ẹ wo tàlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ wo tàwọn mùsùlùmí táwọn ò dá nǹkan kan mọ̀, àwọn fẹ́ sin náà ní, ẹ má dà wọ́n lágbo náà. Torí pé ẹ wá ń rojú ara yín, ẹ wá ń rojú ara yín débi pé àfáà tí ń bá kejì jà wá ń rojú àfáà yẹn pé àfáà yẹn àtìyàwó rẹ̀ wọ́n wá jọ lọlé aláwo, wọ́n wá délé aláwo, wọ́n wá jẹ àwọn oríkèéríkèé ara ọmọ ènìyàn tí ò léegun. Nínú oríkèéríkèé ara tí ò léegun, inna lillahi wa inna ilayhi raji'un, ẹ̀dọ̀ ń bẹ ńbẹ̀. Nínú oríkèéríkèé ara tí ò léegun, ọyàn obìnrin ń bẹ ńbẹ̀. Bàbá ti wí náà nù, nínú oríkèéríkèé ara tí ò léegun, nǹkan ọmọkùnrin ń bẹ ńbẹ̀. Nínú oríkèéríkèé ara tí ò léegun, obìnrin náà ń bẹ ńbẹ̀. Òun àtìyàwó rẹ̀ wá jọ jẹ́ ẹ wá fi wá ń pàtàn débi pé òun náà ni òjò lè fẹ́ yàwó méjì. Àmọ́gbà tí ká fẹ́ yàwó méjì wá di dandan, òun náà ló fà á ló fi wá di pé sí ń dọ́gbọ́n wọn lọ rí níyàwó mi ń ta, wọn lọ rí ń bímọ síta lọ. Àwọn ẹjọ́ yẹn ṣá pọ̀ láwọn yẹn, gbogbo àwọn ẹjọ́ yìí kọ́ ló kàn wá o, but in tó kàn wá rí pé subhanallah, ṣé báyìí náà ni ìdọ́ àtúlẹ̀ àmánà sí tó, ṣé báyìí náà ni ìjàmbá àmánà sí wá tó lára tí yín? Inna lillahi wa inna ilayhi raji'un. Ṣé ìjà ló dé lórí dòwe ní ká wá pe ọ̀rọ̀ yìí ní abẹ́ kan mọ́mọ́ rò pé sẹ́ alẹ́ ṣàgbọ́dọ̀ gba tiẹ̀ jẹ́ ni, àbí Ìsìláàmù náà ló wá mú yín lọ́ẹ̀mí tó tó bẹ́ẹ̀ pé á nítorí Islam jẹ́ ń tú ọ̀rọ̀ yìí ta káwọn èèyàn lè mọ bẹ́ẹ̀ ni ṣe jẹ́ pé káì kò ń ṣe tó yẹ ká gbé àmọ́ nẹ́ẹ̀sì lé lọ́wọ́. Gbogbo òdí pàtàkì yìí, wàláì kò sí ìtò nítumọ̀ tó ń tẹ̀ ń dà ẹ̀ ń dà nǹkan léyẹ̀ tó nǹkan ṣe. Fa inna lillahi wa inna ilayhi raji'un.
Ẹ wá ń rojú ara yín, ẹ wá fi ń fi ẹbọ àti ìlànà ẹbọ àti iṣẹ́ àwọn ẹlẹ́bọ, ẹ wá fi ń ròyìn ara yín, ẹ wá ń sọ títí, ẹ wá mọ̀ pé ń lọlé awo. Àkọ́kọ́ náà, tí ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ báyìí ni abẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tó bá yẹ pé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ báyìí lẹ wá ṣẹ̀ṣẹ̀ ń sọ nísìn, àà, in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Ǹjẹ́ ẹ ti pe ọlọ́rọ̀ yìí tẹ́ bí mo gbọ́ báyìí nípa rẹ̀, ṣé bẹ́ẹ̀ náà lọ sí ṣe ń ṣe? Ẹni tẹ́ fẹ́ bájà yìí, ǹjẹ́ ẹ ti bí pé lágbájá, mo gbọ́ pé ọ ṣe báyìí, ṣé bẹ́ẹ̀ náà lọ ti ṣe? A sì rí kẹ́ bí, a sì gbọ́ kẹ́ ṣàlàyé ọ̀rọ̀ débẹ̀ rí. Àkọ́kọ́ ni ọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí ò bá wá jẹ́ pé ẹ ti rí abẹ́ ṣẹ̀ṣẹ̀ gbọ́, kálẹ̀ tí wá gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ yé ṣèyàn dáadáa o, ẹ yé ṣe èèyàn dáadáa o, ẹ yé ṣe èèyàn dáadáa o. Kálẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, nítorí pé tó bá yẹ pé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ gbọ́, ẹ máa dúró nǹkan báyìí mẹ́ni yìí lẹ fi wá ní pé ńjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ fàtùwá, ẹ̀yin gangan ni wọ́n fi lọ, ẹ̀yin lẹ wá gbé fàtùwá lé lọ́wọ́ pé kó máa lọ rí ṣe fàtùwá. Ṣé mọ̀ pé ń tẹ́ sọ gbangba lélẹ̀? So ẹ mọ̀ pé aláwo lẹ́ni yìí, ẹ mọ̀ pé ó ní múlẹ̀ ní tóun àtìyàwó rẹ̀ ti jọ múlẹ̀, ẹ dẹ̀ ní kó máa wá ṣèdájọ́ ẹ̀sìn lé wa lórí. Ọlọ́run obìnrin ẹ̀yin nu Ọlọ́run nu, tó bá ṣe pé ẹ ti mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin nu Ọlọ́run nu, tó bá ṣe pé ẹ ti mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin nu Ọlọ́run nu, tó bá ṣe pé ẹ ti mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ mọ̀ pé ń ṣawo, ẹ mọ̀ pé òun àtìyàwó rẹ̀ ti jọ dì mọ́bì kan, ẹ mọ̀ pé wọ́n jọ lọ rèé jẹ oríkèéríkèé gbogbo ara ọmọnìyàn, ẹ mọ̀ kí gbogbo ohun tí ò ní egun lára ọmọ ènìyàn ni wọ́n jọ jẹ. Ẹ wá múrú ẹni bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ la hawla wala quwwata illa billahi al-aliyyil azim, ẹ wá nípò òun lókù tí ó máa ṣe ìdájọ́ ẹ̀sìn fún àwa mùsùlùmí ní ìlú tó ṣe pé kò sí tá a fẹ́ máa fi ròyìn rẹ̀ tí máa ń wù wá kọjá ká máa fi ẹ̀sìn, ká máa fi ròyìn lúùlú bẹ́ẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba o, ẹ bẹ̀rù Ọlọ́run ọba o. Ẹlẹ́ẹ̀kẹta, káwá ní pé ẹ mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ kò rí bẹ́ẹ̀, ló jẹ́ kẹ́yìn náà fẹ́ kan wò pé àá, ẹni tó lè máa ṣèdájọ́ ẹ̀sìn ni. Tó bá yẹ pé wá gbà bẹ́ẹ̀ pé kò rí bẹ́ẹ̀ lánàá, tó rọ́rọ̀ yìí tá a bá ní ṣàbòsí, gbogbo ẹni tó bá ti fẹ́ bá àfa àtẹ́yìn náà bá jà yìí jà, ibi wọ́n máa ń gbà wọlé sáàfà yìí lára. Gbogbo ẹni bá ti fẹ́ bàjà, àwọn tán máa ń sọnù yìí kò lè fẹ́ lòmí, ìyàwó rẹ̀ yìí náà ní kíní kan, ìyàwó nígbà, ìyàwó làwọ, ìyàwó kò bá wà sásùn tó kálukú tí wàá máa ń wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ká nígbà tán máa ń wí tí gbogbo àná la máa ń gbọ́ tí àwa náà wò pé òótọ́ ni, tẹ́yìn náà wá rògbà ẹ̀ náà pé kì í ṣe òótọ́ ni, kí wá ló wá sọ ọ́ dòótọ́ lónìí? Confirmation wo lẹ ti wá ṣe? Sétorí aládò méjì àti kúdẹ náà lóyún yín wọ́n fi wá dòótọ́? Gbogbo ẹ̀ ò jọra wọn ò. Ká ní gbogbo yín náà bá tútù òótọ́ náà ni o, torí gbogbo ẹ̀ náà ẹ̀yin náà lẹ wí gbogbo ẹ̀, ẹnu yín náà lẹ fà, ẹnu yín náà lè jẹ́ àkókò mọ àmọ́yá àmọ́ yìí tá a fẹ́ mú bẹ́ẹ̀. Ẹ dákun, ẹja bẹ̀rù Ọlọ́run ọba o, ẹja bẹ̀rù Ọlọ́run. Tí wáyé kò rí bẹ́ẹ̀ lánàá, bóun ló ṣe wá dèmí tó wá rí bẹ́ẹ̀? Bóun ló ṣe dòní tó wá rí bẹ́ẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó sì wá jẹ́ pé gbogbo ẹni tẹ́yìn bá ṣáà tí wá fẹ́ bájà, àfi kẹ́ bá ẹni náà, kẹ́ mú un kanlẹ̀ yányán, kẹ́ jò bí bàtí yẹn jò táyà mọ́tò. Ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Gbogbo kí ní látún sọ wájú ọlọ́jọ́ gbé dàlù kìyàmà. Ọ̀kan tún nìyẹn. Ṣé wá rí ìdáhà náà wá wí la difa'an an hadhihi ash-shakhsiyya. Kìí bá fẹ́ dìfẹ́ǹdẹ̀ ní pẹ́ni náà lè ṣe bẹ́ẹ̀ kọ́. Ẹ kí mo wí ní sí pé ó ti pẹ́ táwọn èèyàn ẹgbẹ́ bá láti fẹ́ bá fáwọn jà, ibi tán máa ń lọ́nu àwa mọ̀ pé ló ti rí tọ́. Àmọ́ ó wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àfáà náà ti wá ṣàwọn wá sí kan lánàá, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Àfáà yìí ti wá jáde wá, àfáà wá sọ pé tọ̀ wá sí tẹ́ ní mo ṣe yìí o, mo kó o jẹ. Ìmí ìtẹ́bá tó wá fẹ́ mú wá náà, mo kó o jẹ. Ẹ dákun, ṣé lẹ́yìn ìgbà táfà yẹn ni mo kó o jẹ, ìmí ìtẹ́bá tó fẹ́ mú wá náà, mo kó yìí ò náà jẹ, ṣé lẹ́yìn ìgbà yẹn lòun àtìyàwó wa ń lọ rèé ń jẹ oríkèéríkèé ara ọmọnìyàn, àbí before? Tó bá yẹ pé before ni lẹ́dẹ̀ ní pé ó rí bẹ́ẹ̀ lóòótọ́, àti sọ lẹ́ẹ̀kan pé èé ṣe tẹ́ ẹ̀sọ́ gbà náà, káwá ní after àgbà yẹn ni ó di ọ̀nà lóòótọ́ o. So yóò ní ìdíkẹ́ establish bẹ́ẹ̀ pé ìgbà òun làáfàá ní tó dáná. Àmọ́ ṣe tó yẹ kí before ọ̀rọ̀ yẹn ni at-taibu mina dhanbi kaman la dhanba lahu. Gbogbo ẹni bá ti tú bá ń di ẹ̀ṣẹ̀ kan, bí ẹni tí ò ní ẹ̀ṣẹ̀ yẹn lọ́rùn mọ́ ni o. Àwọn ò ní bá yín lọ bí tẹ́ fẹ́ ká lọ yẹn o. Lẹ́gọ̀fà ni yóò mọ̀ jẹ́ ò tó rẹ́ni yìí ti tú bá gbangba lẹ́ni náà sọ pé òun kò jẹ́. In tó kù ni pé lẹ́yìn gáfà àti láwọn kò jẹ yẹn, ẹ bá wa mú bí tí wọ́n tún ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ máa jorí kiríkì èèyàn báyìí wá, àbíbi tí wọ́n ti ká wọn mọ́ bẹ̀ wá, ẹ gbé fídíò bẹ̀ jáde. Kódà fídíò ní ẹ bá gbé jáde kò tó, ẹ mú ẹlẹ́rìí ọmọ ènìyàn tí ó sọ pé eye witness làwọn, àwọn rí báyìí níbi tí àáfàá ti ń jẹ oríkèéríkèé ara ọmọnìyàn. Ẹ bẹ̀rù Ọlọ́run nínú ọ̀sán Rọ́mọ̀dánà. Inna lillahi wa inna ilayhi raji'un. Ṣe wá rí point tó wá mẹ́mi wá fẹ́ sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bẹ̀ mo wá dé yìí, ó wá ní pé ẹ̀ sì ṣàánú Ìsìláàmù lẹ Yorùbá yìí, Ẹ ṣàánú Ìsìlámù lẹ Yorùbá yìí. Ẹ wo orú ọ̀rọ̀ ńláńlá tẹ́ ẹ lọ rí sọ yìí nìsín. Àwọn aláṣìṣe ó gbọ́, àwọn ẹlẹ́bọ ó gbọ́, àwọn ọ̀tá Ìsìlámù ó gbọ́. Ẹ̀yin ó wá jájà yín tán, ẹ̀yin tí bíbínú tẹ́yìn bí ejò tán, ẹ̀ tí wá tú, ẹ ti tú bí ejò tán, ẹ̀yin wá lọ tán, abẹ́ ń bẹ láyé náà. Ọ̀rọ̀ mi ó padà wá wá ṣẹlẹ̀ lọ́la. Àwọn aláṣìṣe ó wá dé, àwọn oníṣẹ̀ṣe ó wá dé, àwọn ẹlẹ́bọ ó wá dé. Wọ́n wá ní kí lẹ́fẹ́ máa sọ fáwọn sí báwọn àfáyín náà ń pàtà ara wọn yìí ní sí pé ọ̀dọ̀ àwọn náà làwọn ń sá wá bí wọ́n ti ń joríkèríkè èèyàn. Tó bá yá, àwọn oníṣẹ̀ṣe ó tún wá sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ ń pa wọ́n ń joríkèríkè èèyàn, ọ̀dọ̀ ẹ̀yin àfáà náà ló wà. Torí pé ẹ̀yin náà mọ̀rú ẹ̀, ẹ sì dákẹ́, ẹ mọ̀rú ẹ̀, ẹ sì bo ẹnu, ẹ mọ̀rú ẹ̀, ẹ sì tún fi ń jẹpo ẹni tí ó mọ̀ sí dájú ẹ̀sìn. Wọ́n ní kẹ́yìn tẹ́yìn rò pé ẹ mọ́, kẹ́yìn ó wá jẹ́ ẹni dẹ̀tí yìí ó lè rí yìí ń lẹ wá gbé lé lọ́wọ́. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Níparí ọ̀rọ̀ mi, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ bá ń gbọ́ mi, ṣe ní gbogbo irú àwọn ọ̀rọ̀ báyìí, tíjà bá dé lórí mọ́ ń tò yìí báyìí. Àti sọ láàdì fa ànànà ìṣẹ̀ṣì afáàtàn wí mi àtàfà ní màmí rí èmi ló mọ̀ wádìí kọjá orí íńtánẹ́ẹ̀tì yìí náà ni, àti pé wá sí yìí náà ni. Amọ́sẹ́rí ẹja bára wa sọ tọ̀rọ̀ ṣe nínú àbòsí tí ń bẹ lọ́wọ́ àwọn àfa alábòsí, tí ìjà bá ti dé, kò sí irú irọ́ tán lè pamọ́ra wọn. Tí ìjà bá ti dé, kò sí irú irọ́ táwọn àfa ò lè pamọ́ra wọn. Ń mú ìtàn nìkan wá, ń bẹnu Síyàrú A'lami Nubala, kì í ṣe Síru Àlámù, Síyàrú A'lami Nubala. Nínú tírà yìí, wọ́n sọ̀tà àfá kan, wọ́n pè ní Abu Ismail al-Harawi. Àfá ńláńlá ni àfá yìí. Ìlú ọ wà ní ìlú kan tá ń pè ní Al-Harat. Ṣẹ́rí ìlú yìí, ó kó àwọn àfá tó pọ̀ sínú. Àmọ́ bọ́ ti bá àwọn àfá àti pọ̀ tó, Abu Ismail al-Harawi, àfá ńlá tí gbogbo èèyàn máa ń wárí fún ni. Àwọn èèyàn máa ń fẹ́ gbọ́rọ̀ rẹ̀, wọ́n máa ń fẹ́ gbọ́ wáàsí rẹ̀. Ìmọ̀ wù wọ́n pé òun ṣáà ní kó dá sọ́rọ̀ gbọ́rọ̀ ní tí máa ń sábà lọ nìyẹn. Ṣé wá rí, ó wá dá àkókò kan, ọba tí ìgbà tí president tó wá fẹ́ wá kí wọn nínú ìlú Harat, àwọn aṣẹ́nà òkè ọba ń bọ̀ níjọba yìí o. Gbogbo àwọn àfáà wá ṣèpàdé pé àtọba bá dé á nínú táàfẹ́ kọ́ ọba ó ṣe ni pé ọba gbọdọ̀ dọ́dọ̀ àfáà wa gbà, àwa padà tún lọ rí kí ọba náà. Bá ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Nígbà ọba dé, wọ́n bá mú ọba ń tẹ̀lé ọba lẹ́yìn, wọ́n bá lọ rí kí àfáà gbà, ee àfáà ńláńlá, ee àfáà gbà, ee àfáà wo, àfáà kòkó bá bá sásùn. Ọba náà bá lọ, ọba náà bá kí wọn, wọ́n bá sin ọba, wọ́n sin ọba débi tó bá dé sí bí ààfin ìjọ náà lọ́hùn. Ìgbà wá débẹ̀ náà wá bẹ̀rẹ̀ pútọ̀, bàbá, a fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín ni. Ṣẹlá àfáà àtẹ́ríta lọ́rí kíta aláfáà wa àgbà yìí, ẹlẹ́bọ ni o. Àwọn ọba àgbà náà, ọba Ìsìláàmù, ọba onítàwhíd, ọba onísúnnà ni wọ́n. Àwọn èyí fẹ́ gbọ́rú ẹ̀ kí lẹ rí yìí, ẹlẹ́kúdà, ó ní sìgìdì tí ń bọ. Bẹ́ẹ̀ ni bàbá, ó ní sìgìdì tí ń bọ. Sìgìdì ń abẹ́ ẹ̀tẹ́ ìkírun rẹ̀ níbẹ̀ lẹ́ẹ̀ ti bá. Bẹ́ẹ̀ bá débẹ̀ nísìn, ẹ bá sìgìdì lábẹ́ ẹ̀tẹ́ ìkírun rẹ̀. Jama'a, ọ̀rọ̀ tí ń wí ń bẹnu Síyárù A'lami Nubala, wọn náà lọ rí wò ó. Tọ́wọ́ gbogbo nǹkan wá ti ń gbọ́ gbọ́kúgbọ́ mi nílẹ̀ yìí náà, ẹ̀tẹ̀ tí wọ́n fi wọ́n wọ́ra wọn ní tí bá ń bẹ láàrin ní ẹyẹjú, ẹ má parọ́ mọ́ra yín mọ́. Bó sì jó òótọ́ ní ṣe wá ń jẹ̀sìn, ẹ̀sìn ń gba mọ́tò, ẹ̀ ń gba dọ́là, owó epo, ẹ̀ṣẹ̀ bí àgbàgbé àkú lórí aláyà àkú lórí. Alfa àtàwáwí ọba bá ní kíní jẹ́ bẹ́ẹ̀, àwọn yíwèé gbọ́rọ̀ ẹ̀ bọ̀, inú á sì máa bí wọn, inú ó máa bí wọn, ara ó máa ta wọn lẹ́sẹ̀ kan náà. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ìṣọ̀ǹgbè, ó yá, ó yá, lọ́yá nísìn, ẹ mọ́ lọlé àfá wọn náà. Bá lọ lóòótọ́, ń gbà wọn délé àfá bá wípé àwọn gbòdògbòdò ọba rèé tí ò sí, ọba ló ní kíní kan bẹ́ lẹ́yìn àtẹ̀yìn àti nǹkan náà ká máa gbé bọ̀, kíní kan, kíní nǹkan náà. Àwọn yóò bá lọ. Nígbà tí wọ́n lọ, wọ́n bá lọ ibi ìtẹ́ ìkírun lóòótọ́, náà bá bá sìgìdì, wọ́n bá mú sìgìdì, wọ́n bá mú sìgìdì tán, wọ́n bá gbé wájú ọjọ́ ọba, bàbá tá a bá ń bẹ̀rẹ̀ ẹ ó yẹ lọ rí gbé àfáà náà wá. Wọ́n bá lọ, wọ́n gbé àfáà. Nígbà wọ́n gbé àfáà lálá Ismail al-Harawi, nígbà gbé àfáà náà dé, ọba bá yọ sìgìdì jáde. Kí leléyìí? Àfáà láàfáà tí ò mọ̀ nǹkan kan. Kí nìyí? Sìgìdì rẹ̀, sìgìdì tán ṣe láti bí irin. Ẹjọ́ tí mo bí ọkọ́ lọ́rùn o, ìwọ ní jẹ́ sìgìdì tán ṣe láti bí irin. Ẹjọ́ tí mo bí ọ nǹkan lọ́rùn o, àti bó ló ti jẹ́, bó ti jẹ́ bó wà ní sìgìdì mo rí a, sìgìdì onírin rèé, sìgìdì onírin, má sọ pé sìgìdì onírin. Àwọn àlùfáà ńláńlá tọ́rí tó dúró tí rí, wọ́n jẹ́ mọ̀ ní ṣe pé sìgìdì tí wọ́n ń bọ̀ rí, sìgìdì tó fi ń sọ lọ́n tí ẹ rí tó wá fi sábẹ̀ tẹ́ kí náà. Wọ́n ní láàfáà yìí bá pariwo pé ha, subhanaka hadha buhtanun azim, subhanaka hadha buhtanun azim. Ah, mímọ́ rí Ọlọ́run, mímọ́ rí Ọlọ́run, ah, irọ́ ńlá rẹ̀, irọ́ ńlá rẹ̀, ah, subhanaka hadha buhtanun azim. Wọ́n ní Bí àfáà yẹn ti faraya tó fẹ̀mí pariwo yìí, tó fìbànújẹ́ yìí hàn, fawaqa'a fi qalbil malik, ó bá bọ́ sí ọkàn ọba yìí pé ó dàbí pé wọ́n parọ́ máa fà yìí. Pẹ́rí bí kíní ti wá sẹ́mi àfọwọ́kọ̀kọ́ sáwọn àfáà wọn ni pé tẹ́ ẹ̀ bá jẹ́wọ́ bọ́rọ̀ yìí ti jẹ́, ń stop gbogbo salary tí ń san fún gbogbo yín, ń tún wá tì yín mọ́lé, ń fìyà jẹ yín, ń ṣe gbá, ń ṣàwo. Ó wá lérí, ó léka, ó lérí, ó léka, ó ló. Wọ́n nígbà tó lérí dárí kan ní kálukú bá ń fọhùn, bàbá ẹ dákun, ẹ sì wá jẹ́jẹ́, ẹ bó ló ti jẹ́, ẹ sì wá jẹ́jẹ́. Ṣe rí sìgìdì tẹ́ bá àwọn àfáà ò bọ́ sìgìdì níjọ́ tá a lọ lé àfáà, tá a lọ rí kàrámọ̀ kẹ́ ń bọ̀ nǹkan kan wíwá ẹ wá kí wọn nǹkan kan, àwa náà la tọ́jú sìgìdì sábẹ́ ẹ̀tẹ́ kírun lè ká ọ̀bánu sí alámì ló bá náà. Àwa la tọ́jú sìgìdì sábẹ́ ìtẹ́ kírun, èé ṣe pé àfáà ń bọ̀ sìgìdì. Ẹ wá ṣàdúró eléyìí fún kí ló ṣe fún yín ní òsì méjì. Àwọn èèyàn gbọ́ wà sí tiwa mọ́ tí ẹ̀ lókùn tó ń gbọ́. Àwọn èèyàn mọ́mọ́ ké wá fún wa mọ́, òun lókùn tó mọ́mọ́ ké wá fún. Àwọn èèyàn mọ́ ìṣàdánkátà tiwa mọ́, òun lókùn tó ìṣàdánkátà rẹ̀. Jàmáà, òun lẹ́rí wọn o, òun lẹ́rí wọn o. N tó ti ṣẹlẹ̀, eléyìí ti ṣẹlẹ̀ it is over 1,000 years ago tí n bá ṣàyíṣe àbí kó dé díẹ̀. Níbo là ń lọ, níbo là ń bọ̀? Òun ni pé káwọn èèyàn máa parọ́ mọ́ra wọn, pàtàkì jùlọ àwọn aláàfáà kan parọ́ mọ́ra wọn báyìí, wàláì kìí ṣòní ló bẹ̀rẹ̀. Ẹ àtúwá wá wí náà, àtúwá jáfa àti òtí ẹ̀ tó máa ṣe súnà, èsì tẹ́ pé tí bú sàbí tí ń ṣe gbogbo ẹ̀. Irú àwọn yìí ni wà ní parọ́ wọ̀nyẹn ní parọ́ mọ́ Imam Bukhari alayhi rahmatullah. Ẹ wá rí eléyìí ká fi mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ báyìí, ẹ aláṣẹ kan wá dé lọ́la wá ní àwọn àfáà máa ń ṣe bẹ́ẹ̀, wo àfáà wọ́n lè máa parọ́ mọ́ra wọn. Bá ṣe parọ́ mọ́ra wọn, eléyìí wọn ò sínú ẹ̀sìn tiwa o. Èyí tó rí tán sọ fúnra wọn kò sínú ẹ̀sìn wa. Ká nílò tó láàfáà ní bá ṣe sọ̀rọ̀ tí wọ́n kọ́ lóun túbá fáwà náà àlẹ́ àtàyè náà dhanbi kaman la dhanba lahu. Irú ẹ̀sùn àwa ò ní fi kàn án mọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo tọ́lọ́wọ́ bá gbé fún ó pè wá o. A nífẹ̀sùn nìkan mọ́, ó dijọ́ tírú ẹ̀sùn yẹn bá tún rùn lára rẹ̀, a rí ni ó sọ lọ́rọ̀ ni a ka mọ́bẹ̀ ni, ìgbà náà ló tó di ọ̀nà padà. Àmọ́ tó wáyé pé kọ́bílà kó tó sọ mú kó jẹ́ ní alùsùnà alùsùlù wà bàbá àdẹ̀ Islam ní usul wa mabadi, a ní príncipù, a ní ìtagbára lé, ìtagbára lé òní máa ń darí wa. Ẹni bá ti túbá bí ẹsẹ̀ kan, ó ti túbá náà nu, ó ti túbá náà nu. Wọ́ tí wọ́n bá fẹ́ sórí ibú látara rẹ̀, ó ní kí wọ́n yarí pé àní kò bá túbà lémi ò ní gbà. Tí bàbá rẹ̀ ló ṣẹ̀ ní àbíyá rẹ̀, kí n tiẹ̀, ìwọ lọ́lọ́run rẹ̀, ìwọ lólúwa rẹ̀ tí ó fìyà jẹ, àbí kí n tiẹ̀ kàrámọ̀ tiẹ̀, kò kán o, kò kán o. Tó bá ti túbà tó bàtà nà sọ̀hà tó ẹni yìí wà ní nísìn, ìjà gbogbo ọ̀rọ̀ báyìí wà sí rẹ̀ mọ́, ìjà rí nínú sí rẹ̀ mọ́, ìjà ṣe gbámọ̀, ìjà ṣàwò mọ́. Ìbá jẹ́ pé nísìn ẹ bá jọ ń sọ̀rọ̀ ẹ ní ìtẹ́ ẹ bá jọ ń fà, ẹ lọ rí yanjú rẹ̀, ẹ kó yín kó lórí íńtánẹ̀tì, ẹ dákun, ẹ má dá oorun lẹ̀ sórí íńtánẹ̀tì fáwọn mùsùlùmí tó kù o. Ẹ sì má dá wàhálà alẹ̀ sí wa lọ́rùn táàtún wá àwọn aláìṣe kan tó wá dírọ́là nísìn, á tún wá mọ ṣàlàyé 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 ṣàlàyé, á tún wá ṣàlàyé. Àwa ni mọ bí à ń lọ mọ́, àwa ni mọ bí àwa ni mọ ń tà ń ṣe mọ́, ẹ̀yin ilé ẹ̀yà ni mọ ń tà ń ṣe tẹ̀yìn ṣe o. Islam ó clear. Ẹ̀ wá ní níparí náà, eléyìí náà kò tún wá mọ jẹ́ wàásí fún gbogbo wa. N tá ń pè ní tawhid àti sunna òun lẹ́rí yìí o. Abáníkálukú wá ṣe súnà tẹ́ ń sọ díjà ẹni tá ní ẹ wá ṣe rí, a ní ẹ wá ṣe tawhid, ẹ ń sọ níbi tí náà mọ́ lọ́wọ́ ibi tawhid tá ní ẹ wá ṣe náà rí. Ẹ polówó tawhid fúnra yín, ẹ polówó tawhid fáwọn èèyàn. Ṣe ní gbogbo tó díjà lẹ̀ láàrin yìí, àìní tawhid náà ni. Gbogbo ó fẹ́ fi kó dẹ kó lórí, ó fọ́ kókó ọ̀kadò méjì sí mi lápò ẹ̀ ìjọ náà àwọn ò mọ̀ o. Ká ní bẹ́yìn ti tú náà ló bá rí tó, wallahu a'lam. Àmọ́ ká ní tájọ mọ̀ yín mọ̀ tẹ́ ẹjọ́ mọ́ ń ṣe fúnra yín, ìbájú ara yín náà lẹ́jọ́ mọ́ ń ṣe. Àwọn àmọ̀ bóyá àjọ yín ló ṣe débẹ̀ pé ah, ẹni yìí náà àkújọ mọ́ ń ṣe irú kan báyìí náà jẹ́ ń ṣáájú kó lè lálàáfíà, jẹ́ ń ṣáájú kára rẹ̀ ó lè yá. Ṣe bá jò tí gbogbo ìjọ bìlíìfù náà rèé, ṣe bá jò tí gbogbo ìjọ bìlíìfù náà rèé, abẹ́ yìí náà kọ́lẹ̀ mọ́ ń sọ ni. Ṣe bẹ́ẹ̀ sọ́njẹ̀ bó òde ń jò ní pé ìwọ kan tó bá ní òsíkù ń di, tó bá ní òsí náà ń kàlí, á ṣe kíní kan fún ẹ náà kíní náà kàlí ìnira ìbéèrè lárúbá nìyí o, èmi lárúbá lẹ́mi ṣe náà kàlí ẹ náà kàlí yóò bá òun náà ní gbogbo àwọn ìkódẹ, òun náà ní gbogbo àwọn àdó ẹ àdó méjì, ẹ wá kọ́ àdó méjì, ṣe máa ń bá yín ṣeré ní pẹ̀lú àdó méjì, wọ́n ti ju mísáìlì sí yẹn, ìbá kan náà ju mísáìlì ní Iran àti kíní nísìnyí. Ẹ gbogbo àwọn nǹkan yìí, ẹ̀rọ ẹ kó gbó, ẹ kó dọ̀tí pàǹtí àwọn kìnìún, ẹ kó pàǹtí ikú ńlẹ̀. Gbogbo ẹ̀yà àfún wà sí wọn wọ́n wọ́n yìí, ẹ gbọ́, ẹ kó wà sí wọn wọ́n wà sí ogun, wà sí ẹbọ, ẹ ogun bẹ, ẹbọ ń bẹ, kíní kan ń bẹ, kíní kan ń bẹ, gbogbo kíní kan, gbogbo tẹ̀ fi ń dẹ́rù bara ní ẹ kó kó ńlẹ̀. Ẹ gba tawhid, ẹ gba la ilaha illallah, ẹ gba la ilaha illallah, ẹ gba la ilaha illallah. Ẹ tawakkalu ala Allah, wa ala Allahi falyatawakkalil mutawakkilun, wa ala Allahi falyatawakkalil mu'minun. Olúwa ni mùsùlùmí máa ń gbára lé. Ẹ̀sìn ni gbogbo àwọn gbogbo tẹ́ tí wọ́n fi ń dẹ́rù àwọn èèyàn lájọ ìjọ ìgbóná ẹ̀yìn náà, ẹbí tí yẹ̀yà ara yín nìsín.
Ẹ wo bí tẹ́ wá bára yín dé báyìí. Gbogbo àwọn nǹkan ẹlẹ́bọ̀ yẹ kókó ńlẹ̀, ẹ ṣe wá àsìtò pure fáwọn èèyàn. Ìsìnlẹ̀ yìí tẹ̀ wá mọ̀ pé kò dáa káwọn èèyàn máa lọ ní ẹlẹ́bọ. Ìsìnlẹ̀ ṣe wá mọ̀ pé kò dáa káwọn máa lọ gbá, káwọn máa lọ àwo. Nígbà tẹ́ ti jọ polówó ẹ̀, tẹ́ ti polówó kùndí, tẹ́ polówó jálàbí, tẹ́ polówó náǹkàlí, èwo tọ́lọ́run gbogbo ẹ̀? Ẹ dákun, bó ní náǹkàlí tó máa fi káàtó tánẹ́bù Muhammad sallallahu alaihi wasallam tó fi lé wa lọ́wọ́, tẹ́ ìwá fi náǹkàlí dẹ́rù àwọn èèyàn. Ìwọ kan ní òsí kìíní kan, ìwọ kan ní òsí gbá, ìwọ kan ní òsà, kò sí gbogbo ẹ̀. Àwí náà nù, àwí àtúmọ̀ túwí, kò sí gbogbo ẹ̀. Wallahi, ọ̀kan ṣoṣo Ọlọ́run bá níbẹ̀, Ọlọ́run ọba nìkan níbẹ̀, òun náà sì ní ọba alágbára tó ní kápá lórí gbogbo nǹkan. Gbogbo tẹ́ ẹ̀kọ́ káàkiri yẹn, pàǹtí gbogbo ẹ̀, wallahi, pàǹtí gbogbo ẹ̀, gbogbo ní nǹkan kan tó lè ṣe, gbogbo ò lágbára kankan tí wọ́n lè ṣe. So káwá láàfáà yìí náà tẹ́ wá wí kálẹ̀ wá parọ́ mọ́, káwá nílò òótọ́ láàfáà náà lọ́ọ́ ń jẹ gbogbo eléyìí, àfáà fi wá jẹ́ ẹ̀yin wá mọ̀ ẹ̀ wá bára yín sòótọ́ ọ̀rọ̀ ńgbà náà. Ó ti wá dé pé ìgbà tí ìjà wá dé lẹ́ẹ̀ṣẹ̀ wọn bára yín sọ, ńgbà tí ìjà dé, ńgbà tó di tó ti dógun, tó ti dọ̀tẹ̀, tó ti ń pàdó sẹ́yìn náà lápò lẹ́tọ́ pé ha, kí ni tí máa ń ṣe yíwá fẹ́ ṣe fẹ́mi náà lẹ́tọ́ wá mọ̀ pé wá di wàhálà. Kó dáa, kó dáa. Ẹ bẹ̀rù Ọlọ́run lórí àwọn ọmọ mùsùlùmí, ẹ bẹ̀rù Ọlọ́run lórí Ìsìláàmù ilẹ̀ Yorùbá, ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run bó bí jọ gbé kìyàmà, Ọlọ́run ó bí bí ta bá ń dákẹ́ ta ń wò yín rẹ̀, ẹ kàn máa bàkàjẹ́ lọ ni. Ẹ wá ń fi ọ̀rọ̀ ẹbọ, ọ̀rọ̀ ẹbọ lókùn tí ẹ wá ń fẹ́ bọ́ accuse ara yín, ẹ wá ń fẹ́ bọ́ bára yín jà, nǹkan ẹbọ, ẹbọ yẹn yẹn fa ẹbọ pọ́nbélé. Ẹ tún wá mú ìyàwó ara yín náà wọnú ẹ̀yàwó àti ìyàwó rẹ̀, ẹ àwọn àjọ ń lọ, àwọn ń jorí keríkè ara. Subhanallah, ọ̀rọ̀ burúkú ni fa ọ̀rọ̀ ìjọ àwọn ẹlẹ́bọ tí máa ń bára wọn jà ńlẹ̀ àti ìdìkan orú ẹjọ́ bẹ̀ ń ta. Àwọn ẹlẹ́bọ ń jọ wọ́n ti ń bára wọn jà ńlẹ̀, wọn ìrorú ẹ̀ ń ta. Ó túmọ̀ sí pé sáwọn èé ṣe ní ẹ̀yìn àfáàdẹ̀ wá ń ṣe àbíbò. Ìjọ àwọn pásítọ̀ tí ń bára wọn jà, wọn ìrorú ẹjọ́ báyìí, wọn èrò ń tarí. Ẹ̀yin àfáà náà lẹ́dílẹ̀ wá ń rorú ẹjọ́ báyìí ń ta. Tó túmọ̀ sí pé tẹ́ mọ́ ṣe kọ̀rọ̀ náà lẹ́bí ṣe ń ta. Tó túmọ̀ sí pé tí àfáà ilé ìgò bá ṣe ẹlòmíì náà ṣe láàrin yín náà nìyẹn. Ẹni gbàgbọ́ ń parú ẹ̀ náà ni lẹ́fí fi ń bára yín jà. Ẹ wá jà kẹtì ẹ sọ̀rọ̀ kówó jẹ kò kówó jẹ, ká mọ́ wá bùbù láti yanjú ẹ. Ẹ ó ṣe kíní kan, ẹ ríru ẹjọ́ ọ̀nà wọn kì í wá sọ̀rọ̀ kówó jẹ, kì í sọ̀rọ̀ mo fẹ́ gbẹ̀yàwó mi, kì í sọ̀rọ̀ mo fẹ́ gbẹ̀yàwó rẹ̀. Ó wá jẹ́ pọ́rọ̀ ẹbọ, ẹbọ iná. La hawla wala quwwata illa. Àwọn oníṣímí o, àwọn oníṣímí o, àwọn oníṣímí o. Ẹ dákun torí ọlọ, gbogbo àwọn ọ̀rọ̀ pálapàla báyìí, ẹ dákun, ẹjọ́ kúrò lóyìn lẹ́ wálẹ̀, kó kúrò láwùjọ tí wálẹ̀ Yorùbá. Gbogbo àwọn òórùn kó òórùn báyìí, ẹjá gbé kúrò ńlẹ̀. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ tawhid, ìmọ́lẹ̀ súnà, ẹjọ́ dé. Gbogbo ẹ̀yà àfáà, ìwọ náà tí wọ́n náà bá sì ń bẹ̀mí jálàbí ilé ìwà sí fún wọn náà, tí wọ́n náà rí, tí wọ́n náà, àwọn tí wọ́n náà máa ń sọ fún tọmọ fi ń fọ́n púpọ̀ rí báyìí, rí báyìí, sọ́rí bí wọ́n ti tú tiẹ̀ náà jọ kan náà rí, bí wọ́n ti tú náà rí, bí wọ́n ti tú jọ kan, tí wọ́n jáwọ́ bí wọ́n náà bọ́ ti máa ń jẹ orí èèyàn, àti bọ́ ti ń fi agbárí èèyàn tó mọ́ fi mú kọ́ ẹ̀yẹ́ tó fi mú kọ́ dájú tó fi ń fọ́kọ́ mu, gbogbo ẹ̀ ni wọ́n padà tú bọ́ta, wọ́n tú bọ́ta, wọ́n tú bọ́ta. Nígbà tí wàá sísá òhìn ẹgbẹ̀rún lé Ọlọ́run, àfikàrù sọ̀báhì wal masá ó tó wà, Ayatul Kursi ó tó wà, ó tó wà ní nǹkan agbára. Ah, wallahi, Ayatul Kursi a'zamu ayatin fil Qur'an, aya tó tóbi jù náà Al-Qur'an nìyẹn. Kò sí ogun tá a lè fi kojú, kò sí ọ̀tẹ̀ tá a lè fi kojú ní Ayatul Kursi. Mùsùlùmí, ẹwà, la hawla wala quwwata illa billah. Ẹwà dẹlẹ́bọ, ẹwà ń fi ẹbọ ṣèṣúra, ẹ wá ń fi ẹbọ, ẹbọ, ẹbọ lẹ́wà fi ń ṣèṣúra. Ẹwà wo nǹkan, ẹ wo àṣírí wá ń tú, àṣírí wá ń tú. Bí bó jẹ́ pé rọ́ leléyìí náà, àdépẹ́rú ọ̀rọ̀ ní jáde, irú ẹ̀ ń rùn láàrin náà ni, irú rẹ̀ ń rùn. Àwọn tí ń ṣerú ẹ̀ náà wọ́n ń bẹ náà ní ló jẹ́ kí ìmọ̀ fi rorú ẹjọ́ bẹ́ẹ̀ mọ́ra ẹni ló jẹ́ kó rí bẹ́ẹ̀. So tó bá jẹ́ pé irọ́ náà lẹ fi pamọ́ òórùn lára yín ni, tó bá jẹ́ pé òótọ́ náà ni, ẹ tú àṣírí ara yín ni, ẹ tú àṣírí ẹnì kankan, àṣírí ara yín lẹ tú, tó pé ẹni yìí rí báyìí, ẹ sì kó, ẹ kó sábẹ́ bẹ́ẹ̀ tí kó sábẹ́ níjọ́ náà lọ́hùn. Ẹ wá ní àyímọ́ kó ẹ̀yin ò lè kọ́ máa parò sábẹ́. Eléyìí ò ti ju àparò lọ báyìí. Sílẹ̀ yóò ju àparò lọ? Ń ṣe adúrú iṣẹ́ láàbí báyìí, àsówó ẹ̀jẹ̀ níná, ìtumọ̀ rẹ̀ nù. Owó ẹ̀jẹ̀ níná, àsówó ẹ̀jẹ̀ ní fi ń rọkọ̀ tí ń bú àwọn èèyàn tí ń gbùn tó sì ń gbà lọ́wọ́ rẹ̀. Àsówó ẹ̀jẹ̀, àsówó ní dọ́là tó ní ẹ máa fi repo, ẹ sì gbá owó ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀. Ìtumọ̀ tẹ̀ wínú o, ìtumọ̀ tẹ̀ wínú tẹ̀ bá mọ owó ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀, ẹ sì gbá, ẹ gbà ń jọ̀nà lọ́wọ́, ẹ dákẹ́, wá dìṣẹ́ wá ń tú. Nígbà tẹ́yìn wá fi pé ẹ ọ ti ń lu ẹ̀jẹ̀ àwọn èèyàn, mo dákẹ́, ọwọ́ afẹ́ lo tèmi náà, torí ìtumọ̀ rẹ̀ náà nù. Torí gbà tí wọ́n pẹ́ ẹjọ́ àdó náà ló dé bí eléyìí, ó tún wá sọ sí ó tún wá ọ fẹ́ lo tèmi náà, èmi wà nígbà. Ìtumọ̀ rẹ̀ nìyẹn, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ìtumọ̀ rẹ̀ tẹ́ bá máa ẹ̀yin ilẹ̀ ń ro ẹ àfa gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó mọ rántí àwọn sọ̀rọ̀ sọ̀rọ̀, gbogbo mo mọ̀rọ̀ sọ, mọ̀rọ̀ sọ, mọ rántí àwọn tí wọ́n mọ̀rọ̀ gbọ́, mọ̀rọ̀ gbọ́, àwọn èèyàn mọ̀rọ̀ gbọ́, àwọn wò yín, àwọn òyìn àmọ́ ibi tọ́rọ̀ dé ìyá gbọ́dọ̀ dákẹ́ mọ́ báyìí, torí lè tí dọ̀tí rẹ̀ bá dé, tí rìpákọ́sẹ̀ rẹ̀ bá dé, táwọn ẹlẹ́bọ bá dé tán lónìí sí ẹ ó wà ní pé kẹ́kẹ́ náà gbogbo wọn irọ́ wà nípa kankan náà o. Àfa alùsùnà wal jamaa, àwọn alùsùnà ẹ̀yìn ní ẹbọ, ẹ̀yìn ní ẹbọ, kò sẹ́ńtẹ́ ẹ̀ lè ronú súnà méjì. Ẹ̀yìn náà mọ́rí táwọn àfa súnà bá ń jà, ẹ̀rí já tí wọ́n gẹ́ mọ́ ń le ẹ̀ ibi tó bá lè dé ẹ̀ lè gbọ́ ẹ̀ wá òòṣà ẹbọ níbo níbo, wọ́n yà mọ́ rojọ́ nǹkan mi, ẹ wọ́n mọ̀ rojọ́ nǹkan mi, nǹkan mi tó bá ṣe fúnra wọn, lọ Sáúdí kò lọ Sáúdí, ó gbowó kò gbowó, gbowó lárúbáwá, àwọn ẹjọ́ tẹ̀mọ̀ gbọ́nu, ẹ ó kówó fún wọn, àwọn tẹ̀mọ̀ gbọ́nu, èyí ò náà dáa ló dáa o. Àmọ́ ẹlẹ́bọ̀dé yìí, ẹlẹ́bọ̀dé yìí, ẹlẹ́bọ̀dé yìí, inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run mẹ́ṣẹ̀ wa bí wàá mannihi wa karamihi wa izzihi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'an Wa rizqan tayyiba wa amalan mutaqabbalan wa shifaan min kulli da. Tó àfáà tó máa accuse yìí náà, dáfà yìí náà bá ṣe bẹ́ẹ̀, in kunta almamta bi dhanbin fastaghfirillah. Ká ní lóòótọ́ ni irú ẹ̀ wáyé lẹ́yìn ìtúbà tẹ́lẹ̀ tí kò jẹ́njọ́ ni ẹ̀yà tó túbọ̀ eléyìí náà lóòótọ́ ẹ ti ní ìmí ìtàn bá tó mú wá, ẹ ti kó jẹ ẹ̀yà tó tú èyí náà, ẹ tó bá kó rí bẹ́ẹ̀, ẹ túbà rẹ̀, ẹ wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá máa ń foríjì yàn nígbà míì. Ọlọ́run máa ń fi irú àwọn èèyàn báyìí dán yàn wò kéèyàn lè tètè tó yẹ tí ń ṣe wò pé ah, ó dà ipá àwọn tèmi náà ṣe sẹ́yìn ẹ, bí gbogbo àwọn tẹ́yìn náà ṣe sẹ́yìn yẹn, bí òun náà ló kù. Ọlọ́run wá fẹ́ kẹ́ ẹ gbé pàdé òun. Ó ṣé bí tí máa yín ronú o. Ọlọ́run wá fẹ́ kẹ́ ẹ gbé pàdé òun, kẹ́ ẹ wá lè rí èèyàn kan tí ó mọ àfáà tí ó mọ bínú yín, amúnú bínú yóò máa jẹ́ kó mọ tú jáde bí tí wọ́n ń tú jáde ohun tẹ́yìn bá fẹ́ rárá fúnra yín náà. Àfáà kálẹ̀ yín náà ti ṣe irú ẹ̀ tẹ́lẹ̀, tẹ́ bá mọ̀ kẹ́yìn náà fẹ́ rárá yín láàrin ẹ̀yìn àtọ́lẹ̀ wa, ẹ̀yà ẹ mọ́ lọ rí sunkún sí, ẹ mọ́ lọ rí sunkún sí, ẹ mọ́ lọ rí bẹ̀ pé àwọn tí mo ti ṣe sẹ́yìn tí mo rò pé mo ti jẹ lọ, òun náà bá ń tú Ọlọ́run dákun gbàtúbà mi. Yóò gbà pẹ̀lú ògbọ́ Ọlọ́run, yóò gbà. Ìtẹ́ bá ní sàdákà, ẹ ṣe sàdákà, ẹ mọ̀ ẹ sàdákà, ẹ ṣe náfìlà púpọ̀, ẹ ṣe náfìlà púpọ̀, wá sí tàwíìd, ẹ mọ̀ ṣe wá sí tàwíìd, ẹ mọ̀ ṣe tàwíìd lókùn, ẹ mọ̀ júwe tàwíìd, ẹ mọ̀ júwe ara lóòótọ́, àmọ́ gbúrò bí ẹbọn lọ́rọ̀ yìí mà mọ́ ẹ tún jẹ́ kí ẹ́fásì yìí wá pọ̀ lórí tàwíìd, ẹ́fásì yìí kó pọ̀ lórí súnà, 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 tàwíìd, tàwíìd, súnà, súnà, tàwíìd, tàwíìd, súnà. Gbogbo wá sí yín, ẹ jẹ́ kó concentrate lórí eléyìí, so yóò lè jẹ́ pé innal hasanati yudhhibna sayyi'at, yóò lè mọ jẹ́ dáadáa tí yóò mọ pa gbogbo àwọn èyí tó dàbí láburú tó ń tú jáde. Ká nílò tọ́ lórí bẹ́ẹ̀ ni ó nsọ àwọn òmọ̀wé, àmọ́ ká ní bẹ́ẹ̀ àwọn àròkú bí orí tọ́lọ̀ fẹ́ ṣe fún yín bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀yẹ wá mọ̀ ṣe wá sí tawhid, tawhid. Ẹ mọ̀, mo gbọ́rọ̀ yìí kan jẹ tàbí jẹ ní inú mi wá dùn ní ẹ̀ tawhid bá rẹ̀ mọ́ jù rẹ̀ tó bá fọwọ́ bá po tèmi níṣọ́ lè bá nǹkan bẹ́ẹ̀ náírà lọ bá ń bẹ́ẹ̀ èyí ń da sàdánkátà yín àfà. Ẹ wá múra sírú ẹ̀ pé èmi ò làdó mọ́ ìṣàyẹ gbogbo àdó kankan gbogbo ọ̀rọ̀ bá ẹ jẹ́ mọ̀ pé gbogbo ẹ̀ kò sí kankan bẹ́ẹ̀. Ẹ wá mọ̀ ẹ à ń gbọ́rọ̀ rẹ̀ iṣẹ́ wàláhì àti ń gbọ́. Ẹ wá mọ̀ emphasize ẹ̀, ẹ mọ̀ emphasize tawhid, ẹ mọ̀ emphasize la ilaha illallah, ẹ mọ̀ júwe Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan. Ẹ wọ́n júwe àlùjànnú mọ́ gbogbo ní káàdúrà tó mọ̀lákú tí adúrà jàbárú tí ẹni sọ́njọ́ gbogbo yíwọ́ ẹ mọ́ sọ àti ẹ̀gbọ́n mọ́ náà àti ẹ̀gbọ́n mọ́ bọ̀ á tún sọ báyìí pé bóyá àìní ṣe ń tù yìí, Ọlọ́run bá fẹ́ ìpínyàfẹ́ tó ní sí yín ni Ọlọ́run bá fẹ́ kó jẹ́ abẹ ní ìfẹ́ yín, kẹmọ̀ wá túbá kẹ á mọ tún gbogbo ẹ̀ ṣe pé ẹ tún ní mo júwe à ń jẹ́ èèyàn yìí náà, kẹ tó wá sí ẹ mọ́ kánà kánà gbé wá sí kalẹ̀, kẹ condemn kan jẹ èèyàn fi wówó, kan jẹ èèyàn fi wọ́lá, kan jẹ à ń sáwó, kẹ condemn ẹ lọ, kẹ condemn ẹ bọ̀. Ká ló ti wá wáyé bẹ́ẹ̀ lóòótọ́ sí ẹni pé ti condemn ẹ̀ ti tó, ó tó jẹ̀má, ó tó ó ní lọ́wọ́ bá fẹ́ ṣe fún yín o. Ẹ̀yẹ máa di nílùú ogun o. Ẹ̀yin náà ṣe ti sọ ẹni sílẹ̀ yóò jà pé tẹ bá fẹ́ jà wọ́n fi ilé ẹ má jà, ẹ má jà. Ẹ̀yẹ kan mọ́ ní pé bí Ọlọ́run fẹ́ràn yín, bí ó fẹ́ kẹ dọ́dọ̀ òun kẹ báyẹn yín ti ń da tí ń bí wọn nù yín ká àlìkámọ́ náà lè wá dáa. Àwa fẹ́ràn yín torí tọ́lọ́run ọba, torí pé àwọn òbẹ́ nìkan jàjà àbẹ́ níbọ̀dì jàjà kí tiẹ̀ bàjẹ́. Ẹ̀sìn yín náà ni ẹ̀sìn náà. Ìjọ tọrọ àjẹyàn lójú, ìjọ tọrọ tán lórí ẹ̀ tàlẹ́ tó sọ mọ́ náà bàbá súnà àwọn ọmọ kéèké wọ̀nyí náà, tàlẹ́ tó sọ mọ́ ẹni bá tún sọ àtúgbò tí pé èsì ọ̀tọ̀ tún sọ mọ́ ìyẹn ló túbà tó tún sọ ọdún tún sọ. Ọlọ́run ṣàánú wa. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala wa karami wa izzi wa fadlihi an yazidani wa iyyakum ilman nafi'a. Kò wù mí kí n dá sáwọ́ ọ̀rọ̀ táfà yìí sọ ní Ramadana, àmọ́ ilé yìí ó ti kan tawhid, ó kan tá a gbọ́dọ̀ mọ́ sọ ẹlẹ́bọ̀ ń bọ̀, àwọn ẹlẹ́bọ̀ ń bọ̀ ká tó dé ká ti mọ lé ìsìnkalẹ̀ àti sọ́bà ìjọba yìí. Ọlọ́run tó ní kankan wá ṣe. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Kí wọ́n tó tún block àkáǹtì eléyìí, ẹ̀yìn tí bá ń download fídíò yẹn, yẹn admin ẹgbẹ́ sórí the Voice of Truth. Wassalamu alaikum wa rahmatullahi.